بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí kò lẹ́tọ̀ọ́ ká dá ọpẹ́ rẹ̀ fún nǹkan kan míì mọ́, ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá lé ànábì kún ní ìkẹ́ àti ìgẹ̀, ọlá ìyá ànábì ní iwájú Ọlọ́run. Ẹ dákun, ẹ má bínú. Naam, hello. Wa alaikum salam tula. Ẹ pè mí padà bí in the next one hour, àbí tí n bá ṣe tán kí n pè yín. Mo wà lórí live program báyìí. Aha, Ọlọ́run, àwọn aráalé, àwọn ìyàwó, àwọn ọmọ ànábì, Olúwa bá lé ọ̀làmà. Gbogbo jàmáà lọ́kùnrin àti lóbìnrin láwa mùsùlùmí tí à ń gbọ́ wa ní gbogbo àyè ibi tí a bá ti ń gbọ́ wa, asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Bákan náà, òun ni gbogbo ibi tí a bá ti ń gbọ́ mi ní dédé àsìkò yìí nílẹ̀ káàárọ̀ òjíire àti ní gbogbo àyè ibi tí àwọn èèyàn bá wà lágbàáyé, níbi tá a ti gbọ́ Yorùbá, tá a ti ń sọ Yorùbá lẹ́nu, mo kí n wípé a kú dédé àsìkò yìí o. Ọlọ́run ní jẹ́ kí ìgbà yìí ó burú fún ẹnì kọ̀ọ̀kan wa. N tí ń jẹ́ rere tọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa ti bà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní sọ ọ́ dìbàjẹ́. Gbogbo ètò sì kù tí à ń retí lọ́dọ̀ Ọlọ́run lóore, tá a sì ń bẹ lọ́run rẹ̀, Ọlọ́run kó mọ́sá ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àjọ kan ṣoṣo rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé láti join wa, ẹ dákun, ẹ máa bá mi like, ẹ share, kẹ̀dẹ̀ máa comment. So òun náà ni nǹkan tí mo ní àbùkátà kí ọ̀rọ̀ yìí kó lè bá rìn dé ibi tí a fẹ́ kó rìn dé. Òun ni wípé kí ni tí mo mú wá láàárọ̀ yìí, mo bá kinní kan pàdé, ìyẹn ní àná, táwọn kan ń kọ sí péjì wọn àbí sí wọ́ọ̀lù wọn, ìyẹn ní Facebook, wípé bàbá wa kábíyèsí Ọba Ghandi Ọládùnní Ọláoyè Òrùmagẹ́gẹ́ kẹta, bàbá ra mọ́tò tuntun nígbà tí bàbá ń padà bọ̀ wá sí Nàìjíríà láti ilé ọba. Wọ́n ra ọkọ̀ tuntun bọ̀. Ọkọ̀ yẹn dẹ̀ jẹ́ ọkọ̀ tí Ọlọ́run ní kó halẹ̀ díẹ̀. Ọkọ̀ yẹn halẹ̀ díẹ̀, ọkọ̀ yẹn halẹ̀ díẹ̀. So Ọlọ́run má sì ṣe wá ní olóṣì. Ẹni tí òṣì bá ń bẹ lára ẹ̀, òun náà ní máa ń sọ wípé nǹkan kan ó pọ̀ jù láti ṣe. So Ọlọ́run má ṣe wá ní olóṣì. Bàbá kábíyèsí, ọkọ̀ náà ò ní jẹ́ kó ṣe yín. Mo kí yín dáadáa, Prince Hasan Abdulkareem, mo kí yín. Hakiki ayélujára, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Alibarika nẹ́bì ní iwájú ọ̀nà akú jimá òní, Ọlọ́run yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ jimá láyé. So ẹnìyẹn wá ń sọ pé bàbá ń fi owó ńláńlá ra ọkọ̀. Ẹ pé a mọ̀ pé ọkọ̀ àkọ́kọ́ tí bàbá ọkọ̀ ń lò, kí ni káà kékeré kékeré wọn, kékeré ní ẹjẹ́ ń pè é, káà yẹn over 400 million ni. Bákan náà, bàbá tó wá ní Lexus míì tóun náà lẹ tó nà máa pa. Wọ́n tún wá ní Range míì lẹ́yìn rẹ̀ tóun náà nà máa pa. Bàbá tó wá mọ̀, wọ́n tó wá tún Lexus míì rà again tóun jẹ́ 2024 model ní ọkọ̀ tóun náà bu háyà, ọkọ̀ tó halẹ̀. So ìyẹn ni wọ́n ló wá fọ́ wọn lórí jù láyé pé ah, nǹkan ti ṣe àwọn náà. Bá bọ́ sí online, wọ́n bẹ̀rẹ̀ sí wíwíkúwí ìpín ẹnìkan fowó ra ọkọ̀, ẹnìkan fowó tún lóyún, ń fi owó ó dálé sẹ́lẹ̀ sínú ìlú, pé kalẹ̀ ni tí ń tún ìlú sínú àwọn méjèèjì. Ọ̀rọ̀ yẹn ni mo wá rò títí, mo wá wò wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ tó lẹ́rìí ni o. So ẹ jẹ́ kí n sọ rẹ̀ fún gbogbo àwọn èèyàn, kí n wá ka content yìí tí ń bẹ nínú ọ̀rọ̀ yẹn, màá kà jáde. So mo fẹ́ fi content tí ń bẹ ntẹ́ni yẹn kọ, bó ṣe kọ́ gangan, bó ṣe kọ́ gangan, mo fẹ́ gbé jáde.
Fún àwọn jàmá. So màá wá sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ fún àwọn olóye mọ̀ọ́sọ. A tún ń gbọ́ fìfìfì kan náà, ó dà pé yẹn náà ó jáde lórí program láàárọ̀ yìí wípé nígbà náà ń kọ́sẹ́ o, wọ́n ní táwọn bá ti kúrò ní jimá lónìí ẹ̀ pé mo ti wí ní nǹkan bíi wípé wọ́n ní táwọn bá ti kúrò ní ìyá ẹ̀ ló wà sọ́mtòlá. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo wà ń lé. Ẹ lè ṣe sùúrù bí abi 30 minutes kẹ́ tó máa bọ̀ wá. Mo ti ń dúró dè yín kí n tó ẹ máa ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ó mú Aisha bá mi jáde síta, wàhálà àwọn kan bá mi mú wọn wọlé. Dákun, ẹ má bínú, ẹ dákun. Ẹ kínní kan ló díkì program yẹn lọ́wọ́. Òun nìyí, ọ̀rọ̀ tẹ́ni yẹn send ní. Mo mọ̀ pé ẹ lè rí, but tí n bá ti fi hàn báyìí, gbogbo àwọn tí wọ́n ti rí post yẹn lánàá, òun kálukú wọn náà wọ́n ti rí. So mo fẹ́ kẹ́ ẹ rí dáadáa. Ṣe ti rí àbí? Ẹ̀hẹ́n, màá wá ka content tí ń bẹ nínú message yẹn, màá kà jáde fún gbogbo ẹ̀yin àgbáyé kẹ́ ẹ gbọ́. So màá wá ṣe analysis ìyẹn lórí ẹ̀. Ẹni yẹn bẹ̀rẹ̀, ó pèrè ẹ̀ ní Abu Imran Fasco Bless. Abu Imran Fasco Bless ní tí mo gbọ́ ní kí wọ́n lọ́mọ Ṣakí ni arákùnrin yẹn, wọ́n lọ́mọ Ṣakí ni arákùnrin tó pèrè ní Abu Imran yẹn. So ó likely kí n padà tún gbé picture ẹ̀ jáde. Ẹ jẹ́ kí n wò bí a máa rí picture ẹ̀ ní ìtòsí. Ẹ̀hẹ́n, òun nìyí, picture ẹ̀ nìyí, ẹni tó kọ write up yẹn. So fọ́tò ẹ̀ nìyí. So kò ń ṣe ẹni tí ó pamọ́ débi tí àwọn èèyàn ò lè rí. Òun nìyí. So ẹ jẹ́ n wá ka content tó kọ. Ó ní, "There is nothing wrong in buying a multi-million naira latest car, but a wealthy man who is creating jobs for unemployed people is better than a wealthy man who is buying cars for his own comfort. This is our own Odogwu. This is our own Odogwu." That their own Odogwu. Let me show it to you. People, I want you to see their own Odogwu. This is their own Odogwu. Wọ́n pé ẹ̀yin yóò ti rí máàlì yìí, bàbá yìí. So ẹni tó pè ní Odogwu àwọn òun nìyí. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? So mo fẹ́ kẹ́ ẹ rí ni o, mo fẹ́ máa tọ́ lẹ́sẹẹsẹ. So ẹni tó pè ní Odogwu àwọn, ó ní, "This is our own Odogwu." Ẹ ti rí àbí? So that's their own Odogwu. Let me now continue. Ó ní he has investments inside and outside Ogbomoso where a lot of people are working. So ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi o. Hello, Maulana. Alaikum salam. Mo wà lórí ètò ni, kí ló ṣẹlẹ̀? Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo sì wà online. Ẹ wọlé, ẹ wọlé padà. So ó ní, "This is our own Odogwu," wípé Odogwu àwọn nìyí, ó sì ní iléeṣẹ́, ó ní investment èyún nínú ìlú àti lẹ́yìn ìlú Ògbómọ̀ṣọ́ níbi tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń ṣiṣẹ́. Ó wá ní, "May Allah continue to bless Alhaj Manzor," bó ṣe kọ́ nìyẹn, Ejide, "and other wealthy people who has investment in their hometown. Let's celebrate him. He is one of the pillars." Ẹ gbọ́, "He is one of the pillars Imam Agba Ògbómọ̀ṣọ́ is resting on after Allah. May Allah grant him long life." Ẹ rí write up yẹn, ìwà ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Write up yẹn gangan òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. So that's their own Odogwu and so-called Imam. That's their own Odogwu and Imam Ojagbo. Can you see them very well? Thank God. Alhamdulillah wípé bàbá wa ọba, bàbá ra ọkọ̀. Níta àmọ́ náà ni wípé ẹni ńlá òun ní í ṣe òun ńlá. Ẹni ńlá, ẹni ńlá, èèyàn tó bá tóbi, nǹkan tó tóbi ni yóò máa ṣe. Bẹ́ẹ̀ bá rí.
Èèyàn kan tó ra plane, táwọn kan wá ń bẹ níbi kan tó ń sọ pé, "Ah, ṣé plane ló kàn tó yẹ kó rà? Ṣé plane ló yẹ kó rà nísìnyí? Ṣé plane la nílò?" Ẹni tí ń sọ pé ṣé plane lọ ni wọ́n nílò, ẹ lọ wò dáadáa, kò ní kẹ̀kẹ́. Tí n bá ní kò ní machine, èyí tó pọ̀ jù, kò ní kíni, kò ní kẹ̀kẹ́. Èèyàn tí àti sanwó yàrá kan 12,000 tó bá nira fún lọ́dún, tó bá rẹ́ni tó kọ́lé 200 million, èèyàn tá àti sanwó yàrá kan ₦12,000 tó bá nira fún lọ́dún, tó bá rí èèyàn tó kọ́lé 200 million, yóò ló ń tọ̀ ń ṣe israf, ipe nànàkúnà iná náà pa. Àwọn èèyàn ò mọ definition israf. Israf ò sí nínú kéèyàn ò kọ́lé 200 million. Ẹ wo wọ́ọ̀tì ẹni tó kọ́lé 200 million yẹn, ilé ẹ̀ fi sọ̀rọ̀ lórí wípé ṣó ṣe israf àbí kò ṣe israf. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ìwọ náà nísìí, ìwọ tó ń sọ̀rọ̀, ẹni tí ń sọ̀rọ̀ yìí, mo ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn o, màá yàn náà nǹkan tó pọ̀ o. Tí wọ́n bá gbé búrẹ́dì ₦1,000 fún, tí wọ́n bá dín ẹyin sí i, tí wọ́n bá po tíì sí i, tó bá jókòó, ó lè jẹ́ kanlẹ̀. Ẹ máa gbọ́, ó lè ṣe kí ni? Ó lè jẹ́ kanlẹ̀ tí ó jẹ́ tán yányá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé ni mo kí. Àfàmì Abdul Yomi, mo kí yín. Ọláoyè Abbas Akande, mo kí yín. Kọ́lọ́n kó ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan wa. Proprietor kí ló kọ ẹ̀ nìyẹn, Rifat, mo kí yín dáadáa. Bákan náà, bàbá mi dáadáa Ibrahim Hamzat, mo kí yín. Ọlọ́run kó jẹ́ kí a rí i pé àǹtí mi Títílayọ̀, àǹtí Mujidat, mo kí yín. Umu Aliya, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Afa Sọ̀bù Dansoro, mo kí yín. Ọládà Ahmad, mo kí gbogbo yín. Ṣé o sàáyìn Túndé, mo kí yín. Èèyàn tó rí búrẹ́dì ₦1,000 àti tíì àti ẹyin tó wà òkè tó wá bá a kanlẹ̀, ẹ rí i pé ẹni tó ń wò ra búrẹ́dì ₦100 yóò máa wò pé, "Ah, wàlá oúnjẹ kú jẹ̀mọ̀ ní lágbájá yìí o." And normal thing nítorí ẹkẹ́ni tó jẹ búrẹ́dì 1,000 ó jẹ mélòó náà ní búrẹ́dì ₦1,000 lọ́dọ̀ àwa tá a máa ń jẹun, lọ́dọ̀ àwa tá a máa ń jẹun o, mélòó ni búrẹ́dì ₦1,000? Èèyàn ṣe rice nínú ilé ẹ̀, ó dín dòdò sí i, ó gbé chicken lé lórí. Normal thing tó yẹ kéèyàn ó jẹ ni. Bẹ́ẹ̀ bá dé sáà, bẹ́ẹ̀ bá lọ gba àwẹ̀ ní Saudi àbí Dubai àbí àwọn ilẹ̀ Lárúbáwá yẹn, èèyàn ò ní fẹ́ gbàwẹ̀ ní Nàìjíríà kó tẹ́yàn lọ́rùn. Tó pé kí ni every ìsinu, àwa ò débẹ̀ rí, but a gbọ́ kábàrò lọ́dọ̀ àwọn tó ní fíkọ̀ nínú àwọn tó gbé àwọn ilẹ̀ Lárúbáwá yẹn wípé inú wọn máa ń gbé ìṣinú wá fáwọn èèyàn tó bá ti ń tó àsìkò Magrib báyìí ní wọ́n máa tẹ, wọ́n ti tẹ́ carpet sínú haram. Tẹ́ bá ti kírun tán, wọ́n á tẹ́ carpet kalẹ̀ báyìí, wọ́n á máa kó àwọn kìíní ẹ̀sìn iwájú. Kódà wàláhì tàláì, mo lẹ́nìkan tó gbé Dubai, ó ní chicken méjì, ó di chicken méjì ni wọ́n á gbé fún yàn. Ọ̀kan wọ́n máa ró, wọ́n kàn máa sè é lásán. Ọ̀kan ó máa jẹ́ roasted one. Èyí tó bá wù ọ́ ló jẹnu méjèèjì méjèèjì wọ́n ló ní. Kí wọ́n á sọ pé ẹni tí ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn iná náà pa. Èyí tí wọ́n sì gbé wá lónìí kò ní kó má gbé tọ̀la wá, kò ní kó má gbé tọ̀tún la wá. Mélòó wá ní ikùn èèyàn tí ó fi gba chicken méjì àtàwọn nǹkan míì tí wọ́n bá kó lé lórí? Ẹ kàn rí àwọn èèyàn ó kàn jẹ díẹ̀, wọ́n fi yòókù lẹ̀. Èyí tí wọ́n jẹ yẹn, ṣé àwọn tí wọ́n kó wá fún wọn, ṣé wọ́n á pàkẹ́, wọ́n á lọ jẹ ni? Wọ́n lọ dànù ni, kò wúlò. Ẹsẹ̀ adìẹ àtórí adìẹ lọ́dọ̀ tiwa, oúnjẹ ni. Kódà wọ́n tún ń tà ní kílò. Ẹ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń ta frozen food, ẹlẹ́ẹ̀fẹ́ rẹ̀ ẹsẹ̀ adìẹ, wọ́n tà fún yín, wọ́n ní bọ́n ṣe ń wọ́n lọ́tọ̀, wọn èé dànù. Orí adìẹ, ó ní bọ́n ti ń wọ́n lọ́tọ̀, ó ní iye wọ́n ń tà á. Ọrùn adìẹ lásán, ó ní iye tí wọ́n ń tà á lọ́dọ̀ àwọn tí wọ́n ń ta nǹkan frozen food, kílò kíní oníkìlò yẹn lọ́dọ̀ nílẹ̀ Lárúbáwá àbí ní àwọn ìlú tó ti wà well developed, tọ́lọ̀ ń kẹ́ tí wọ́n rí kíkí Ọlọ́run, wọ́n rí kí Ọlọ́run lọ́dọ̀ wọn lọ́run, tí wọ́n bá gé ẹsẹ̀ adìẹ, wọ́n máa ń dànù ni. Ṣé Wùmí sọ, wọ́n sọ̀tàn ẹnìkan fún wa, la ilaha illallah. Wọ́n ní àwọn ń lọ ni nígbà táwọn lọ bí wọ́n gbà wọ́n lọ ṣe úmúrọ́ àbí nǹkan ń wá láwọn ń kọjá lọ, bí wọ́n ṣe lọ kan àwọn ẹsẹ̀ adìẹ nìyẹn níbi tí wọ́n rọ̀ ọ̀dà sí ẹsẹ̀ adìẹ, ẹsẹ̀ adìẹ. So because tí wọ́n bá ti gé, wọ́n gé orí ẹ̀ sọnù, wọ́n gẹ́sẹ̀ ẹ̀ dànù, wọ́n kó gbogbo fún ẹ̀, wọ́n kó dànù. Ìyẹn tí ń jára nìkan ni àwọn mọ̀ téèyàn máa ń jẹ. Ibi tí wọ́n wá kó ẹsẹ̀ sí yẹn, wọ́n láwọn wá ń kọjá lọ pẹ̀lú bàbá kan. Bàbá yẹn kàn rí ẹsẹ̀ adìẹ ní ló wà pé, "Ah, ọbẹ̀ làwọn èèyàn yìí dànù. Ah, òsì ń bẹ Nàìjíríà, Ọlọ́run mọ́ta wá ló sì. Ah, ọbẹ̀ làwọn èèyàn dànù yìí." Wọ́n ní wàláhì, bí bàbá yẹn ṣe mú kílókù ẹ̀ ní ẹ báàgì tó gbé kọ́gbẹ́, ló bá bu ẹsẹ̀ adìẹ, Ló bá bù sínú ẹ̀, ló ń pọ̀ dáadáa, ló gbé dédé, ó bá gbé pọ́ọ̀tù kaná, ó buyọ̀ sí, ó fomi sí, ó kó ẹsẹ̀ adìẹ sínú ẹ̀, ó sì sè é. Wọ́n ní tó bá lọ tó bá wà báyìí, yóò mú ẹsẹ̀ adìẹ lòun ń jẹ pé à oúnjẹ làwọn èèyàn fẹ́ wéèsì yìí. Ẹ gbọ́, oúnjẹ lọ́dọ̀ tiẹ̀, nítorí pé kí ni? Tálíkà ni. Nítorí pé kí ni? Nítorí wípé tálíkà ni. Hello, salamu alaikum. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Yes, mo wà lórí live program ní, ẹ má bínú ni mo fi ń kọ́ tí kọ́ yín látẹ̀kan. Ẹ dákun, mo ń ṣe live lọ́wọ́. Ẹ jama, òun ni wípé oúnjẹ ni lọ́dọ̀ tálíkà ta tún ni. Ọlọ́run máa ṣàánú mi. Ẹ má má bínú, ẹ̀yin jama, ẹ má bínú. Yes, hello. Wa alaikum salam wa rahmatullah. Ẹ jẹ́ kí n pè é padà tí n bá ṣe tán, mo wà lórí live program, mo ń ṣe program lọ́wọ́. Ẹ dákun, ẹ má bínú jama, ẹ dákun, torí àná mo fà níbi bẹ̀yìn sallallahu alaihi wasallam. Ẹ máa ń rí báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kọ́lọ̀n kó fi wá lọ́kàn balẹ̀, kó dẹ̀ kó sàlékún àánú fún èmi àtẹnìkọ̀ọ̀kan wa náà, wala la ilaha illallah. Tọ́ òun ní pé ẹsẹ̀ adìẹ wọn lòun ló lọ sè ní tún jẹ, lòun jẹ́ ní tiẹ̀ ní táwọn èèyàn dànù. Òun wò pé ìsirọ́ọ̀fù ni wọ́n ṣe dànù yẹn, lòun kó ló lọ sí. Wọ́n ní kódà gan ìgbà níbi tó pọ̀ dé tó kó ìgbà táwọn ó kúrò ní haram, táwọn ó máa pè sí Nàìjíríà, ìyókù ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì ibi tó tì sí. Èmi nígbà táwọn tó bá fẹ́ palẹ̀ mọ́ bá dé ní wọ́n rò pé ah, tatu Nàìjíríà ṣáàbì kọ́, wọ́n sọ pé àwọn Nàìjíríà ni wọ́n gbé wọ́n wà ní rúùmù yẹn ló tẹ ibi tí wọ́n fi wọ́n sí yẹn. Kọ́lọ̀ kó ṣàánú wa. Irú bẹ́ẹ̀ òun ni ọba ọmọ tó pèrè ní Abu Imran Fasco Bless àbí kí ló kọ yìí, ọmọ Saki yẹn. Irú bẹ́ẹ̀ ni ìtí bàbá wa ọba ṣe kò tí ì pọ̀jù téèyàn lè ṣe lọ. Wàláhì tàláì, àwa ni kẹ́ ẹ jẹ́ ká bẹ lọ́hùn kọ́ lọ́hùn kó mú òsì kúrò nínú ìgbésí ayé wa. Bàbá ọba tí wọ́n ń sọ wípé wọ́n ṣe, wọ́n tún lù ṣe àbí wọ́n ṣe táwọn yẹn lè invest lé lórí ìyẹn nínú ìlú, wọ́n ti gbàgbé ni ọdún kèèló tẹ́ ẹ ti rómi ẹ̀rọ láàsì ní ìyẹn l'Ógbómọ̀ṣọ́. Ọdún kèèló rè tá a ti rómi ẹ̀rọ láàsì. Mò ń bẹ níbì kan ní sáìdì ọjà gbọ́mọ GB, tí n bá ṣe mistake, ìyẹn níjẹta. Mo lọ kí àáfàá mi dáadáa kan, ibi tẹ́mi àti ẹnìyẹn ti ń ṣe ṣáwọ́rọ̀, tá a ti ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀, tá a ti ń sọ àwọn àsọjẹ ọ̀rọ̀. Ibẹ̀ mo ti gbọ́ tí ìyá kan ń pariwo lẹ́yìn wípé lágbájá bá mi gbé bá fún o, bá fún láwọn ni ó bá mi gbé wọn lómi ti dé o. Mo wá wò pé wọn lómi ti dé o. Wàláhì tàláì, wàláhì, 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 ó dá mi padà sígbà tá à ń bẹ ní kéékèèké. Ọ̀rọ̀ tí mo gbọ́ níjẹta yẹn, ó dá mi padà sígbà tá a sì tún kéré jù báyìí lọ gan, tá à ń bẹ lọ́mọ ọwọ́ yányá báyìí náà. Ọmọ ọwọ́ la sì wá o, ọmọ ọwọ́ là ń bẹ o, ọmọ ọwọ́ là ń bẹ o. Ṣùgbọ́n ó tún dá mi padà nígbà tá à ń bẹ lọ́wọ́ ọmọ ọwọ́ yányá tí wọ́n máa ń fà wá fo gọ́tà báyìí, pípé wọ́n ti mú omi tí wọ́n lómi ti dé o, ẹ kóke jáde o. Omi ẹ̀rọ òun odógun yín mọ̀kọ́ ló máa òun mọ̀kọ́ kò mà lówó nínú àwọn tí wọ́n dáwó tí wọ́n mà fi ṣe omi yẹn. Odógun yín àtàwọn míì náà àtàwọn his likes kò lówó nínú ẹ o. Bàbá ọba ló dé o, kábíyèsí ló dé o, inú wọn tún omi ẹ̀rọ ṣe o. Omi ẹ̀rọ ti ń yọ l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwa tí ò bá tí ì dádúgbò wa, ẹ jẹ́ á ṣe sùúrù láàrin ìgbà díẹ̀, wàláhì yóò kan gbogbo wa. Nǹkan tó ti fi mú wọ ìgboro, ẹ fọkànbalẹ̀, àárò mi lò. Mo sọ, mo ní nígbà kan, tap water ní wọ́n wá sọ sources of water, a máa ní rain water, well water, tap water, stream water, gbogbo àwọn omi yẹn. Tap water, gbogbo àwọn ọmọ wa tá à ń bí sẹ́yìn, bóyá bí ọdún 10, 15 nǹkan kan sẹ́yìn nísìnyí, kò sí èyí tó mọ tap water nínú wọn. Borehole water làwọn ń pè ní tap water. Borehole water tẹ́yìn tí wọ́n bá gbẹ́, tí wọ́n fi tap ẹ̀ sí ẹ̀yìnkùlé inú ilé, inú bedroom nǹkan kan, àbẹ́lómi yóò gbẹ́ kànga, yóò gbé pumping machine sínú ẹ̀ tí ó máa run omi wọlé. Ní táwọn ń pè ní tap water nìyẹn. Original tap water gangan tí wọ́n ń pè ní tap water gangan ìyẹn ló ń yọ l'Ógbómọ̀ṣọ́ yìí. Yíyọ rò sẹ́yìn anybody, ẹ̀yìn kò sẹ́yìn bàbá yìí, bàbá ọba yìí. Àwọn odógun yìí ò ní wọn ní pẹ́ẹ́nì tí wọ́n ná sínú ẹ̀. Bákan náà, ní nǹkan bí oṣù kan sẹ́yìn àbóṣù kan àbọ̀, Ọ̀nà Ògbómọ̀ṣọ́ sọ̀yọ́, ọ̀nà yẹn ti bàjẹ́, federal road tó yẹ pé àwọn mọ́tò ò ríbi kọjá. Ọba yìí iná kó wá àpò ara wọn jáde. Ẹ̀yin tẹ́ ẹni tẹ́yìn sọ pé kò mú dàgbàsókè àbí kò mú nǹkan dá, kò ṣe dáadáa nínú ìlú, fúnra ọba ló kó wá àpò wọn, owó àpò wọn ni wọ́n kó jáde tí wọ́n lọ fi ń ṣe ọ̀nà yẹn, páwọn ó tún ọ̀nà yẹn ṣe, ọ̀nà tó jọ́nà ìjọba federal. Ìjọba federal, ọ̀nà yẹn náà ló link láti Èkó, ló kọjá sÓgbómọ̀ṣọ́, ló lọ Ìlọrin, tó fi lọ sí North. Tí wọ́n máa ń lọ, tí wọ́n máa fẹ́ wá láti North lọ sẹ́kọ̀ọ́, wọn níbòmí tí wọ́n gbà tó ju Ògbómọ̀ṣọ́ yìí lọ. Ìní tẹ́wọ́tọ́lọ́ bá ní káwọn tírélà yẹn rí ìdádúró, ẹ wà rí pé hé, àṣẹ tírélà ń bẹ Nàìjíríà tó báyìí. Mélòó lẹ rí? Bàbá wọn ọba ni wọ́n kó wá àpò ara wọn jáde ní lọ fi ń ṣe ọ̀nà. Àwọn odógun yín tẹ̀ ń sọ yìí, wọn ọ̀rọ̀ náà ṣe. Kódà ọ̀nà wájú ilé wọn níbi tí wọ́n ti ń tajà, èèyàn ní ṣọ́ọ̀bù ẹ ló ní company, ẹ ló ní factory, ṣọ́ọ̀bù lèèyàn ló ní ṣọ́ọ̀bù tí wọ́n ti ń tajà, ní ṣọ́ọ̀bù tajà wọn tó tún wá ń bẹ níwájú family house wọn, ọ̀nà yẹn bàjẹ́ dòní. Kódà nígbà míì wọ́n tún máa ń fa àwọn tírélà wọn tí ó jẹ́ ọjà, wọ́n tún máa fi ń dínà, tó ṣe wípé ọkọ̀ tí ń bọ̀ láti wájú yóò ó ní láti dúró fèyí tí ń bọ̀ láti ọkọ̀ tí ń bọ̀ látọ̀nà ọjà gbó, ó ní láti dúró fèyí tí ń bọ̀ látọ̀nà general, látọ̀nà oríta náírà, kó kọjá ná káwọn tó kọjá, tó yẹ pé wọ́n inconvenience wọn. Àìmọye accident ní máa ń ṣẹlẹ̀ láàrin yẹn. Àwọn odógún yìí, ọ̀nà yẹn bàjẹ́ tó ti fọ́ títí tìyẹn ti fọ́ yánmọ́yánmọ́. Odógún yìí ò rí ṣe, iwájú ilé wọn ní iwájú ṣọ́ọ̀bù rẹ̀ ni. Ẹni tí wọ́n pè lódógún yín, ò bá pè jáde pé who him help, talent òun help, who your odógún help nínú Ògbómọ̀ṣọ́? Púpọ̀ àwọn tí ń bọ́dógún yín ṣiṣẹ́, púpọ̀ wọn padà ń fi ṣẹ́lẹ̀ ní nígbà wọn pé kò ní pay àwọn. Níbi táwọn èèyàn ń sọ̀yàn dolóríire, wọ́n ń sọ̀yàn dolóríire nínú ìlú. Tó bá fẹ́ sọ pé àwọn tí wọ́n tún lù ṣe lánàá, àwọn tí wọ́n ní company, tí wọ́n ní factory, tí wọ́n ní kílókò ẹ̀, àwọn aláta láàmà sọ. Ok, ìgbà táláta ti lọ tí factory wọn, ibi tí wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe, ike ní candle ní nǹkan kan ní, tí factory yẹn ń bẹ, ó sì wà ń bẹ̀ dòní kún ọ̀ kó factory yẹn ò kó ń bẹ̀, kò kàn function mọ́ ni. Àwọn odógún yín ò lówó tí wọ́n fi lè lọ tún ṣe, tí wọ́n fi lè rà á. Àwọn odógún yín, àwọn olówó ogbó tí ń sílẹ̀kùn fólè, tó ṣe pé níbi kí nǹkan ó bàjẹ́, kí ìlú ó bàjẹ́, kó dàrú ni wọ́n náwó sí. Ó yẹ kí wọ́n lọ ra factory yẹn, kí wọ́n jọ máa function padà. Factory aláta eléyìí tí ń bẹ lọ́nà Ọ̀làdòkun àbí kí ló kọ àdúgbò yìí, ó yẹ kí wọ́n lọ rà á, kí wọ́n lọ tún ṣe ní, kí wọ́n fi máa gba àwọn èèyàn síbẹ̀. Kí ni àtọ̀ tí ń bẹ láàrin odógún yín tó ní ṣọ́ọ̀bù nínú ìlú, ó ní ṣọ́ọ̀bù nínú ìlú, àtàwọn tí ń produce gàárì lárada? Bóun náà ṣe gba àwọn èèyàn tẹ́ ní ń gba àwọn èèyàn síṣẹ́ yẹn, lẹni tí ń produce gàárì lárada náà gba àwọn èèyàn síṣẹ́, ìlà àwọn tó kọ́lé epo náà gba àwọn èèyàn síṣẹ́. Ọmọ kan ń bẹ, young boy ni, ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni bí wa báyìí. Ọlọ́run ti kẹ́ ẹ gan, olówó tí n bá lọ́dọ̀ ni bí wa báyìí, ẹ̀rọ yàtọ̀ o, lọ́jọ́ orí ni mò ń sọ o, àmọ́ Ọlọ́run ti kẹ́ olówó. Ń bẹ níbi wájú tabako ní Ajagungbadé Plaza mẹ́yìn ìfẹ́ dákọ. Ọlọ́run kẹ́, ó ní owó ní buhaya owó. Ẹ lọ wo àwọn tí ń bá a ṣiṣẹ́, èyí tí ń ra mọ́tò fún bẹ́nu wọn, èyí tó kọ́lé fún bẹ́nu wọn, tó kọ́ ilé fún, ó kọ́ ilé fún wọn, ó kọ́ ilé fáwọn ọmọ àwọn òṣìṣẹ́ ẹ̀ tí ń bá a ṣiṣẹ́, ó ra mọ́tò fáwọn òṣìṣẹ́ ẹ̀ tí ń bá a ṣiṣẹ́, ń ra ọ̀kadà fún àwọn òṣìṣẹ́ ẹ̀ tí ń bá a ṣiṣẹ́. Odógún tí ó dá àwọn òṣìṣẹ́ ẹ̀ mélòó tó ra tó kọ́lé fún? Ẹni tẹ́yìn ń pè lódógún tiyín, ó dé òṣìṣẹ́ ẹ̀ mélòó tó kọ́lé fún? Ó dé òṣìṣẹ́ ẹ̀ mélòó tó ra mọ́tò fún? Ó dé òṣìṣẹ́ ẹ̀ mélòó tó empower? Àti ibi tó ti ṣọ́ọ̀bù sìmẹ́ǹtì ẹ̀ ní o, àti ṣọ́ọ̀bù Indomie àbí kílókò ẹ̀ kínníkínní yìí, sẹ̀mó, ẹ má bínú, tó ní, ó dé èèyàn mélòó tó ti dìde látara odógún yín yẹn in this Ògbómọ̀ṣọ́? Báwa bá ń sọ̀rọ̀, àmọ́ tá à ń sọ lóòótọ́, lódógún yín ráwọn èèyàn ní Mẹ́ka, àmọ́ àwọn tí ń rán ní Mẹ́ka yẹn, ibo ni wọ́n ń padà sí? Back to square zero. Àwọn tí ó ti hádìdé, Tí wọ́n tún máa tọrọ owó lúrú tí wọ́n máa tọrọ owó tí wọ́n fi ṣe lúrú sẹ́bà tí wọ́n jẹ nínú ilé. Láwọn pé gbogbo ẹ̀yin olówó tẹ̀ ń ráwọn èèyàn ní Mẹ́kà, ayé ti kúrò níbi tẹ́ ẹ ti bá alánà àbíjẹta o. Owó tó fi rán ní hajj yẹn, lo owó rẹ̀ yẹn fi establish àwọn èèyàn, fi gbé àwọn èèyàn dìde. Kẹ́nìkan wá lóun kó 8 million wá nísìsiyìí pé ńgbà náà kọ́ Mukadam Abdulaziz, afẹ́kẹ́ lọ sí hajj. Hajj nínú téèyàn máa ń ṣe ní láyé téèyàn bá jẹ́ mùsùlùmí. Àwọn màá ní kò tí ì kàn mí, kò tí ì kan ọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ tó bá rán mi ní hajj nísìnyí, n tó fi lè kan ọ̀rọ̀ mi, ṣé sọ n tó fi lè kan ọ̀rọ̀ mi ní, tó bá fẹ́ rán mi ní hajj nísìnyí, ìwọ má wulẹ̀ fún mi ní 8 million tí wọ́n fi rán ní hajj yẹn, má san 8 million yẹn lásán. Ìwọ san kó pé 20 million. Rán mi ní hajj kí n tún ní another 12 million tí mò ń padà bọ̀ wá bá nílé. Tí wọ́n ti ń bá dé, màá fi set ara mi up, màá fi establish ara mi. Tọ́dún mi ò bá fi dé, èmi náà ti tún lo owó yẹn láti tún fi tún nǹkan míì dáadáa ṣe nínú ayé ara tèmi náà táyé àwọn tó wà nítòsí mi tó ń súnmọ́ mi. Àmọ́ àárín yẹn 50 ní Mẹ́kà, àárín yẹn 100 ní Mẹ́kà, nǹkan láyé nílò. Ẹ kúrò níbi tẹ́ ẹ ti wà lánàá. Àwọn tẹ́ ẹ̀ rán Mẹ́kà náà ló tún dó lẹ́nu ọ̀nà mọ́sálásí tó ń tọrọ 500 lọ́wọ́ àwa tá àti ìlọ Mẹ́kà. Ayé yín ò wá bàjẹ́. Sórí bó tí ìwá sẹ́yìn pẹ̀lú owó tẹ́ fi rán wọn ní Mẹ́kà bẹ́yẹn? Àbí nígbà ẹni tẹ́ ẹ rẹ́yìn hajj lẹ́nu rẹ̀, eyín hajj ń bẹ lẹ́nu rẹ̀, tó tà lọ pé àfáà mi, ẹ dákun, ẹ fún mi, kódà kó ṣe 1,000, àwọn ọmọ yìí ò tí ì jẹ nǹkan kan lé. ₦1,000, àwọn ọmọ yìí ò tí ì jẹ nǹkan kan nílé. Wọ́n sì ní wọ́n rán wọn ní Mẹ́kà. Ṣé Mẹ́kà ló kàn lọ́rọ̀ lọ́rọ̀ àwọn tí wọ́n ní wọ́n rán Mẹ́kà yẹn? Èèyàn dé láti hajj, ìgbà tí ó dé, ó ti bá àwọn mọ̀lẹ́bí ẹ̀ níta. Wọ́n ní sọ́yẹ́ tẹ́ fi wà ń ta, wọ́n ní láńlọ́ọ̀dù lé àwọn kò lé nípa àwọn ti jẹ́wọ́ ẹ̀sìn lẹ́rán wọn ní Mẹ́kà. Ẹ yé fowó bàlú jẹ́ mọ́, ẹ yé fowó bà tàwọn èèyàn jẹ́ mọ́, ẹ fowó tún tàwọn èèyàn ṣe ni. Ẹ lo owó yín láti fi tún tàwọn èèyàn ṣe ni, ẹ má lo owó yín láti fi máa bà tàwọn èèyàn jẹ́. Ní táwa ń sọ nìyẹn. Àwọn èyí sọ̀tà yín, ọ̀rẹ́ yín ni wá. Béèyàn bá wà tí ò bá lè sòdodo ọ̀rọ̀ fún yín, òun gangan lọ̀tá yín. Yorùbá máa ń sọ wípé ọmọ ìyá méjì tí wọ́n wọlé, tí wọ́n kóró ojú jáde síra wọn, wọ́n lọ bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Ẹ wàá láwọn tí wọ́n jáde, tí wọ́n bó hìhìhì, tí wọ́n dì mọ́ra wọn jáde, ẹ kíyèsí, àbòsí ń bẹ́nu ọ̀rọ̀ wọn. Nítorí òótọ́ lọ́lọ́run fi dá wa yìí. Òótọ́ ọ̀rọ̀ á sì máa sọ. Máa dá àmọ́ tọ́lọ́run ò bá ti gba kíní ẹ̀mí tí ń bẹ lọ́rùn wa yìí, Ọlọ́run má lè wa kó nídìí òótọ́. Òun ni pé àwọn èèyàn ń fọwọ́ tún táwọn èèyàn ṣe nínú ìlú tí wọ́n tó yín lọ́jọ́ orí, wọ́n tó yín lọ́jọ́ orí pàápàá. Ẹ̀yin ẹ̀ fowó tún tèèyàn ṣe, ẹ̀yin fowó ba tèèyàn jẹ́ ni. Ẹ lọ fọlọ́pàá gbé lẹ́yìn náwó yín sí, ẹ sáàbù ẹ̀ níwèé kóòtù lẹ́yìn náwó yín sí. Àní títí iwájú iwájú ṣọ́ọ̀bù yín, à ń kọjá mẹ́ lójoojúmọ́ náà, títì yẹn bàjẹ́. Ẹ sì ojú yín ò sì ládébi kẹ́ tún ṣe báyìí. Kì í ṣe wájú ṣọ́ọ̀bù yín lásán o, ìfámílì ọ̀sìn yín náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Táàkì ṣe ṣèbí ṣọ́ọ̀bù ni mo gbà ń bẹ̀, ṣèbí ṣọ́ọ̀bù ni mo kọ́ síbẹ̀. Family house yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ọwọ́ pùsùtà ara wọn ni o. Títì ibẹ̀ ó bàjẹ́. Odógún yín, ẹ̀jẹ̀ yín pẹ̀lú odógún yín kò rí ṣe. Mò ń sọ odógún yín, ó kọ́ mọ́sálásí sínú ilé ẹ̀, sínú compound ẹ̀, sínú mọ́sálásí jimá, ó kọ́ sínú compound ẹ̀. Mọ́sálásí yìí, wọ́n sì tún gba donation níbẹ̀. Ẹni tó lè jẹ́rìí mi ń bẹ lórí ètò tí ń wò mí báyìí. Wọ́n ń gba donation. Donation kí ni? Wọ́n fẹ́ ra engine míì tí wọ́n fi máa sọ̀rọ̀, torí èyí tí wọ́n fi ń sọ̀rọ̀, tí wọ́n bá ń sọ̀rọ̀ nínú létí wọ́n bá ń ṣe kútúbà, àwọn tó wà ń ta ń lé àlọ́ àlá wọn ò ní gbọ́n tó ń sọ. Wọ́n tún wá máa ń ya engine. Kódà wọ́n tún ya ọwọ́ ẹni tó tún máa ń ya engine, òun tún bá wọn gbé engine bọ̀ níjọ́ kan ló tún lásẹ̀ǹtì lórí ọ̀kadà. Ẹni tí máa ń yá wọn, òun tún bá wọn gbé bọ̀ mọ́sálásí wọn, mọ́sálásí ológun yín tó wà níwájú ilé ẹ̀, yóò gbà, yóò tó bá jáde kó òun yàrá ẹ̀ kó tó bọ́ títì, mọ́sálásí yẹn ni ó gbà kọjá. Kò rí ṣe. Wọ́n ń gba fíṣẹ̀bílì láì fún mọ́sálásí yẹn. Ẹ wá ń sọ wípé ọba Ghandi, ẹ̀yin bẹ́ẹ̀ ni ìjà alára ni, ìjà alára ni. Afa Saheed Mọ̀lánà, ìjà alára ni.
Nínú àwọn tó sì ń tẹ̀lé odógún yín náà, nínú àwọn tó ń tẹ̀lé odógún yín, a mọ̀ wọ́n tó sọ wípé ayé àwọn ọmọ wọn ò kó lójú kan náà. Àtàrí tó já àwọn àgbà nínú àwọn ọmọ àtàwọn tí wọ́n ń bí lọ́wọ́lọ́wọ́ nísìnyí, àwọn náà sì ń fowó, wọ́n ń fowó to ọkọ̀ jọ kanú ilé. Nígbà téèyàn kan bá ní ọkọ̀ bíi 15, èmi ò ní ìnípe ní israf because mi ò mọ̀ bí ó wọ̀tẹ̀, but ìsì fi ní ọkọ̀ 15 nínú ilé táwọn ọmọ òsì kúrò lójú kan. Ẹ́ ń lọ́kọ̀ 15 nínú ilé, àwọn ọmọ òsì kúrò lójú kan. Ẹnìkan wá mi wá nínú àwọn èèyàn mi kan, ó wá látẹ̀kọ́, wàláhì tàlẹ́ fún ẹbí láì mi ò parọ́. Ìgbà tí mo wá ń sìn jáde, ó jẹ́ dédé ìgbà tẹ́ni yìí sí géètì ilé ẹlẹ́ bí ó fẹ́ gbọ́ kọ̀ọ̀kan jáde nínú àwọn ọkọ̀ ẹ̀. Àfà ní wọ́n ń bi mí wípé mọ̀kádà múnínà, ó ní ṣé olóṣèlú ni ẹni yìí ni? Mo ní kì í ṣe olóṣèlú o. La ilaha illallah. Èèyàn tó wá látẹ̀kọ́, wàláhì tàlẹ́ ahalaftu billah, òun ní ń bi mí léèrè wípé mọ̀kádà múnínà, ó ní ẹni à ṣé olóṣèlú lẹni? Mo ní wàláhì kìí ṣe olóṣèlú o. Ó ní kí wá ló dé, ọkọ̀ yìí ti pọ̀jù fẹ́yàn kan. Mo ní à bọ́lọ́n ṣe ìkẹ́ Ọlọ́run ni, bọ́lọ́n ṣe kí àwọn nu, bọ́lọ́n ṣe kí ni, bọ́lọ́n ṣe kí àwọn nìyẹn. Ọkọ̀ làwọn fo ẹ̀yìn ẹ̀ complain pé wọ́n fowó ẹ̀rọ ọkọ̀. Kódà níjọ́ tó olóò ti Mákà tó lọ dé Mákà tí mo lọ́lọ́run ò nígbà tí mo dẹ̀ ní mo ní proof tí mo ti ṣàlàyé ẹ̀ níjó ní. Mo ní proof fún under Sharia Islam. Ìwọ tó ló gbé Sharia lọ wá sógun mẹ́sàn tó mọ Sharia. PhD in Arabic drama. Ìwọ tó mọ Sharia tó ló fẹ́ gbé Sharia wá síbì kan. You don't know what they call Sharia. Huh? Lasatari ma you call bí Sharia. O máa ń tán pè ní Sharia. Ó wá ló fẹ́ gbé Sharia wá. Sharia what? Ẹnìkan kan ní ó ní yá kí ni? Ok, ya Sheikh Ayatollah, ok, mo wọ́n kọ yá Sharia ni. Ah, bàbá mi dáadáa, bàbá mi Adé Ìgbé Abdulaziz díẹ̀ kọ́lá, mú kí yín púpọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta sà, ẹ kú ọdún tó pọ̀. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa yín. Pẹ̀lú ògo Ọlọ́run tí n bá ṣe program yìí tán, máa mẹ́sẹ̀jì yín. Ọlọ́run níjó bàjẹ́ fún yín sà. Àlùbáríkà nẹ́bí wájú Ọlọ́run. Àwọn èèyàn rèé tó máa sọ pé àwọn èèyàn ń tún tèèyàn ṣe, àwọn ènìyàn tí mo kí tán nísìnyí. Wàláhì fún mẹ́bìlá. Ìyìn tí wọ́n jogún lọ́dọ̀ bàbá tiwọn, àwọn ò fi pamọ́. Wọ́n tún wá ń fún àwọn àmì wípé ó ti sọ ọ́ di mílíọ̀nìà. Wọ́n wà ń bá àwọn èèyàn gba contract mílíọ̀n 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 mílíọ̀n. Bàbá wa jẹ́ ìgbé Abdulaziz díẹ̀ kọ́lá. Wàláhì fún mẹ́bìlá. Ẹ má rò pé kí ló kọ ẹ̀, èmi pẹ̀lú wọn báyìí àgán ní ara wa rí. Àríra wa rí báyìí. Wàláhì. Àmọ́ àwọn èèyàn nu. Àwọn àtúnwá fẹ́ sọ pé odógún, àwọn odógún nù. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín sà. Àlùbáríkà nẹ́bì. Tọ́, owó tó mọ ṣẹ̀ríà, olófẹ́ gbé ṣẹ̀ríà wá sógo mẹ́sọ̀. Ẹ́ inú àìmọ̀ ṣẹ̀ríà rẹ náà ló ní ojú ọmọ pé hajj tó lọ yẹn kìí ṣe kò wà maqbul. Kìí ṣe laysa bi hajjin mabrur. Kìí ṣe hajj tó lọ́n tẹ́wọ́ gbà. Níjọ́ tó dé tó lọ pàdé ẹ ní kílókù ẹ̀, ọkọ ẹnìkan tá ẹni tá à ń sọ yìí, ọkọ ẹ̀ sí iná fi wá gbé ọ tó dúró lókè rẹ̀ báyìí tó fi ń juwọ́. Àwọn tẹ́ ẹ rán jáde kí wọ́n máa bá yín kọ write up tí wọ́n ń kọ yẹn, wọn ò lè kọ write up lórí ẹ̀, lórí ẹni yẹn wípé ah, ń fowó ṣe israf, kò fowó tún lù ṣe, àbí wọn ò lè kọ write up lórí ẹ̀. Àmọ́ ti bàbá wa ọba, òkè ṣèbí tó pe ọba ní kó ní ọba ọmọ ìjẹbẹ̀rí tí ń jákòó àyà, èmi tí wàá rọmọ ìjẹbẹ̀rí láàrin àwọn méjèèjì báyìí nísìnyí. Sheikh mi Murtado Anajati, wọ́n lólòdò ni wọ́n. Olódo ni wọ́n, olódo ni wọ́n. Wọ́n mọ̀ nǹkan kan nínú kéwù. PhD in Arabic drama. Kí wàá lẹ expect kó máa ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹni tó gba irú PhD bẹ́ẹ̀? Drama náà lẹ́ẹ̀máa retí lójoojúmọ́. You don't expect anything from them except of drama, drama nìkan. Drama, drama yẹn náà ni wọ́n sì ṣe kí ni, iná sì ni wọ́n sì ń play, ni wọ́n ń play, ni wọ́n act fún wa látijọ́ yìí. Wa alaikum salam tó lọ́wọ́ kàtúmọ̀ láyà. Bàbá mi abọ̀lùgbùmùdá Almudir, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ sà. Ọlọ́run kó já tẹ̀lé yín pẹ́, ọlá ìyá nẹ́bì.
Ẹ dákun, bá a bá ti ń lọ jù, ẹ máa ìjánu wa ń bẹ lọ́wọ́ yín, ẹ máa dá wa padà. But a mọ̀ pé ń tẹ́ ẹ kọ́ wa, òdodo tẹ́ ẹ kọ́ wa náà là ń sọ iná nínú gbogbo yín yìí fi ń dùn pé òun tó ń bá ní ká má àwọn ọmọ jáde, àwọn ọmọ ní tá a lè tọ́ka sí. Ọlọ́run má jẹ́ ìbànújẹ́ lórí wa, àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Jama, so ó ní sèyá bàbá rẹ̀ ní ọba Ọlọ́run ní tí àní ìgbà tó lọ Prince Taofik Adégòkè lọ lé kéwú, lọ ilé kéwú. Tó bá lọ lé kéwú tí mò ń sọ òyì kìí ṣe olódo ni mò ń bá sọ̀rọ̀. Àwọn tó rí wọn pé àwọn tí wọ́n kéwú, tí wọ́n mọ̀ nípa ṣẹ̀rí, àwọn ni mò ń bá sọ̀rọ̀, kìí sàwọn, kìí sòpònú èèyàn. Mo máa ń sọ program mi ò sí fópònú àbí amukun mẹ́kọ àbí afọ́fúngbẹ́mu, because èmi náà sòpònú, ìyẹn sàmukun mẹ́kọ ń òkú yín sako amọ̀ afọ́fúngbẹ́mu wáyé tí ń sọ àmọ́ ṣe program fópònú. Òkú ìfún gan tó pònú bá wá sórí program mi, èmi máa expect kí n ti ń jẹ́ òpònú ara rẹ̀ kó kú ò. Èmi fẹ́ liberate ẹ̀mí, èmi mò ń lo program mi láti fẹ́ máa fi liberate àwọn èèyàn ni kúrò nínú gàbáwà wà ṣàkọ́wà, nínú orí ibú àtòfò. Ẹni ó bá sọ pé níbẹ̀ náà lòun sì fẹ́ dúró sí tọ́, kò sí ní tá a fẹ́ ṣe. Yóò bá sọ pé a lè fi tipá mẹ́rin sí lọ sóde, a lè fi tipá fún un lómi mu. Inú kulli mani yud'a bil ilmi ma'rifatan, wọ́n ní ká ẹ sọ fún ẹ̀hún tọ̀hún tí ń pàpì mẹ́ra pé òun mọ nǹkan kan nínú mọ̀, arafta shay'an wa ghabat anka ashiya, ẹ̀ẹ́yẹ yọ̀kan ló mọ̀, ẹgbẹ̀rún ẹ̀ sápamọ́ fún ọ. Àkàrà kún la mo ti ká mo ti túnṣà, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Ẹni tí bá ń pàpè mẹ́ra pé òun mọ nǹkan kan, pé òun nímọ̀, òun ṣe kinní kan, arafta shay'an, nǹkan ẹyọ kan ló mọ̀, wa ghabat anka ashiya, ọ̀pọ̀lọpọ̀ nǹkan sápamọ́ fún ọ tó mọ̀. Ni mo fi ń sọ nínú program tí mo ṣe níjẹta àbí níjọ́wọ́ wípé ìyìn tí ń jẹ́ ìmọ̀ tí wọ́n bá sọ pé èèyàn hàwà mímọ̀, ẹ jẹ́ kó ń tọ̀ wọ́n mọ̀ wípé má utitum minal ilmi illa qalilan. Ìmọ̀ tí ò bá ti sí hikima níbẹ̀, ó gbọ́, ìmọ̀ tí ò bá ti sí hikima níbẹ̀, tí ò bá ti sí ádàbù níbẹ̀, wàláhì ìmọ̀ bánzá ni, ìmọ̀ tí ò wúlò. Tó pé hikima àti ádàbù tọ́lọ́run bá ní kéèyàn ó lu, kéèyàn ó ní, wàláhì fún mọ́bìláì, tí ìmọ̀ tí ń ti ní bá ń bẹ lára èèyàn, èèyàn ó sì fàákọ̀ ogun tí ń jẹ́ ayé. Ẹnu bá wá nímọ̀ gbogbo ayé tí ò bá sí hikima àti ádàbù tí ó fi lò níbẹ̀, ìmọ̀ yẹn kódà kò ní wúlò fèsì débi tí ó wúlò fún wèrè. Ní táwa ń sọ fún yín nìyẹn. Káàtẹ̀ tó wá pé ìmọ̀ wo níbẹ̀ lọ́dọ̀ bọ̀dá yín, bọ̀dá yín lọ́sẹ̀. Ẹni tí ń ka kò ní láfún ọmọ ní kàmílẹ́kì wàtí tí mẹ́tí máa ṣẹṣà wàtí tí mẹ́tí àà kéwú náà ní ẹni tó pè ní máàmù gbogbo òlu ní kéwú báyìí, nísìnyí pé àwọn kan lólódo, nísìnyí pé àwọn kan lólódo, wàláhì olódo ràbàtà tí ẹ ní ràbàtà nínú, títí ẹ sí kí ni ó ní ràbàtà, olódo tí ẹ ní ràbàtà nínú. Prince Taofik Adégòkè, máa kọ́ máa kọ́, tí n bá ṣe tán máa dá Ọlọ́run pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èyí jẹ́ kó distract mi. Ní tí wọ́n ní kẹ́ ẹ máa wá ṣe, wọ́n ní kẹ́ ẹ máa wá distract attention àwọn èèyàn ni. You won't be my distraction lórí program yìí, but tí n bá ṣe tán, ìwọ náà mọ̀, máa fún ẹ bọ́mbà to bọ́mbà, ń bọ̀ fún ọ. So jama, òun ni wípé odógún wọn, àwọn ò ní kè é sodógún, odógún ni lóòótọ́, ṣùgbọ́n ẹni kókó jáde, kókó èèyàn 10 níjọ́ tó ti ń jẹ́ odógún, tó ti ń lówó yẹn, kókó èèyàn 10 tó ti ṣe empowerment fún, táwọn náà ti dè èèyàn, táwọn náà tún lè sọ èèyàn dè èèyàn, kókó wọn jáde nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ah, ok, Hamzat Rukaya, ẹni bọ̀dá àwọn òpònú ni ọkùnrin Taofik yẹn. Ah, èmi ò fẹ́ pè bẹ́ẹ̀ ni, ìfẹ́ pè bẹ́ẹ̀ ni. Ah, ẹ ṣeun, ó dáa náà tọ̀ ń gbọ́ bọ̀dá Taofik, wọ́n ní bọ̀dá àwọn òpònú ni. Tọ́ àdúpẹ́. Òun ni wípé ẹ sọ fọ́dọ́gùn yín kó yé ṣe kí ni, kó yé máa náwó bànámá owó rẹ̀ tó náà. Ẹgbẹ́ mọ̀ sọmọ ní nǹkan bí ọ̀sẹ̀ 2 àbí mélòó, àwọn nǹkan tí wọ́n kó, wọ́n sọ wípé 60 million àbí nǹkan náà fi gbà wọ́n lẹ̀. Owó odógún yín náà lówó nú ẹ̀ o.
Kí ẹ̀ wá kó àwọn owó bú, owó òyà tí ń ná yẹn, kí ẹ̀ wá kó àwọn owó yìí, kí ẹ̀ lọ fi ṣe nǹkan sínú ìlú. Sáyé gan ò ní sọ pé alẹ́ èèyàn nù ìlú. Àmọ́ òun gan ò gbádùn ara ẹ̀, kò gbádùn ayé débi tí ó gbádùn ara ẹ̀, débi táwọn èèyàn wà láwọn fẹ́ gbádùn. Èèyàn tí ò gbádùn ayé, kò gbádùn ayé, kò rárẹ̀ ẹ̀ gbádùn, sóun lẹ́nìkan olóhùn fẹ́ gbádùn látara ẹ̀. Wèrè á máa wo wèrè san ni. Ìpè wọn ní wèrè o, mo kàn fi ṣe, mo fi ọ̀rọ̀ yẹn lu ọ̀rọ̀ ni o, pé èèyàn tí ò gbádùn tó wà lórí sick bed báyìí, ṣé ó tún máa ń ṣètọ́jú fẹ́ni tí ò gbádùn ni? No now. Ẹni tó rí ẹ̀ pé ẹni tó gbádùn òun ní máa ń tọ́jú èèyàn. Abẹ́lẹ̀ kó bá dá wọn padà sójú ọ̀nà ẹ̀ mà, abẹ́lẹ̀ kó bá ṣàláfíà, kó bá dá àlàáfíà padà fún wa, because kò sí ẹlòmíì ò mọ tún máa bí mílẹ̀ àbí mukadam ẹbí kí ni ń ṣẹlẹ̀ gangan ní. Mo ní wàláì kò yé ẹnì kankan n tó dẹ̀ sókùn sójú tiwa kedere báyìí níwájú Ọlọ́run. Abẹ́lẹ̀ kó ṣàtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa ká nínú òde náà lẹ́ni yìí wàṣẹ́ kọ́lọ́n kó wọlá jímọ̀ òní, kọ́lọ́n kó bá tún wọn lẹ̀ kó nú òde, kó sì má fi ẹnì kọ̀ọ̀kan tiwa náà sínú òde. Alibarika nẹ́bì níwájú Ọlọ́run, ọ̀làlá ilaha illallah ọ̀là Muhammad rasulullah. Mo kàn mú eléyìí wá ni wípé tí wọ́n bá léèyàn ní factory àbí èèyàn ní company nínú ìlú, odógun yín ò sínú àwọn tó ní company nínú ìlú o. Odógun yín kò sínú àwọn tó ní company nínú ìlú o. Ó ní ṣọ́ọ̀bù báwọn ọmọ Ìgbò náà ṣe ní ṣọ́ọ̀bù nínú ìlú. Ó ní ṣọ́ọ̀bù báwọn Haúsá náà ṣe ní ṣọ́ọ̀bù nínú ìlú. Ó ní ṣọ́ọ̀bù báwọn Yorùbá náà ṣe ní ṣọ́ọ̀bù nínú ìlú. Kódà ẹjẹ́ tí wọ́n burst brain yín tí ò tún yé yín lọ́dọ̀ odógun wọn tó ń sọ wọn lÓgbómọ̀ṣọ́ lónìí yìí, àwọn tí wọ́n jọ ń ta ọjà kan náà, ń ta gbọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n lọ sí survey káàkiri ni pé ọjà tiẹ̀ tún wọ́n ju ọjà àwọn yòókù yẹn lọ. Wàláhì, kódà mo lẹ́nìkan tó ṣe pé àdúgbò wọn ẹ̀ kàràkàrà àdúgbò kan náà ni wọ́n jọ wà, yìí tí wọ́n fi jọ wà kó tí wọ́n bá ní kọ́ńkàn kàrà kò lè tó fún ní 5 minutes. Bẹ́ẹ̀ nìyẹn bá fẹ́ rajà, yóò ṣe lọ Takí àbí kó ṣe lọ sí Ajagungbadé Plaza. Máa sọ pé ìtì ń bẹ́ẹ̀ tòsí ọ̀dọ̀ rẹ wáyé tó ṣe wá ń dààmú tún lọ sáwọn jìnnàjìnnà báyìí. Yóò sọ pé ìtì ń bẹ lọ́dọ̀ òun tó wọ́n, bóun ṣe náwó ọ̀kadà àbówó mọ́tò lọ fi kó níbi tóun ti lọ kó yẹn, èrè tóun tún jẹ ó pọ̀ ju èyí tóun kó ládùúgbò òun lọ. Ló bá tán, odógún yín tẹ́ ẹ ní í ṣe kí ló kọ ẹ̀, ọjà wọn ló tún ní ń tà ẹ́. So ẹ sọ fún wọn bóyá wọn lè bí èyí tí mo sọ yìí náà ó máa jẹ́ kí wọ́n adjust. Àwa ó máa sọ tiwa ní tí ń jẹ́ wáàzí náà ni pé kẹ́ni tó ní ó gbọ́. Èmi ò yìn lẹ́yìn pé mi ò dákọ̀ èèyàn, but ẹni ó bá rí kó ṣe déédéé òun, ọ̀rọ̀ tí mo ń sọ yìí ṣe déédéé òun, kó ṣe kí ni, kó mú un lò, kó adjust. Torí wáàzí ò ní sáǹfààní nígbà táwọn èèyàn bá ti ń wí tí ò bá sí yípadà. Kí yípadà ó wà náà ni à ń sáré kí wọ́n jẹ́ kí adjustment kó bá kí ló kọ ẹ̀, kó bá ìṣesí wọn. Ọlọ́run ò ní bá ayé ẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, gbogbo yín òun náà ná kí. Ọlọ́run ò ní fọ́ yín lójú. Ẹ dákun, ní ìparí, ẹ sì tún máa bá mi like, ẹ máa share, ẹ jẹ́ comment yín ó ṣe kí ni, kó pọ̀ dáadáa. Ayé ẹnìkọ̀ọ̀kan wa ò ní bàjẹ́. Àlùbáríkà nẹ́bì ní iwájú Ọlọ́run. Bákan náà, gbogbo ẹni ó bá lóun ní ìbéèrè tó bá fẹ́ bí mi lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ àbí lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó ṣe pé ọ̀rọ̀ òkèèrè ní gbogbo àwọn èèyàn ń gbọ́ káàkiri, so ẹni ó bá nílò òdodo, ẹni ó bá nílò òdodo láti gbọ́, ẹ pè mí sórí nọ́mbà yìí: 07032333674, 07032333674. Àwọn tó yẹ pé outside lawa, ẹ lò +2347032333674. Ọlọ́run jẹ́ ká máa wà dáadáa. Àwọn tó ti ń múra nìyẹn, a tún lọ sáàfin láti lọ́ọ́ ṣàdúrà fún bàbá wa kábíyèsí gẹ́gẹ́ bí ìṣesí wa ní ọjọ́ jímọ̀jímọ̀. Ọlọ́run má ṣà bá wa ṣàlékún dáadáa fún bàbá wa ọba ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run má jẹ́ ó dàrú lórí yín o. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó fọ́jú pọ̀. Wala la ilaha illallah, wala Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Cradle Carnival eléyìí tó wà níwájú wa tí a fẹ́ ṣe lọ́ọ̀kan lọ́ọ̀kan tó sì ń bí tá a fẹ́ ṣe, Ọlọ́run kó fi ẹ̀mí wálẹ̀, kọ́lọ́run kó jẹ́ kí apẹjù ṣe gbogbo àwọn tí wọ́n ń bọ̀ láti ìdálẹ̀. Olúwa kó bá wa sọ wọn dé láyọ̀. Ìgbà tí wọ́n bá tún máa padà náà, Olúwa kó bá wa sọ wọn padà. Ọlọ́run má fi Cradle Carnival yìí, má fi sọ bàbá wa ọba, má fi sọ wọn lẹ́nu o. Má dẹ̀ fi sọ ìlú Ògbómọ̀ṣọ́ entirely, má fi sọ wa ní ẹnu. Wàlà la hawla wàlà quwwata illa billahi al-aliyyil azim. Kí n tó máa lọ, ẹ jẹ́ n fi yìí náà kún. Agbọ́kùn tẹ́ ẹ bá kí jímọ̀ tán, ẹ̀ ń lọ sáàfin, ẹ fẹ́ lọ bí ọba. Èmi ò bẹ́ẹ̀ sí ọba o, Bàbá kábíyèsí dẹ̀ ti sọ wọ́n lẹ́ẹ̀sẹ̀ àwọn. So ẹ má wulẹ̀ dààmú ara yín. Ìgbà tẹ́ ẹ wà lọ tẹ́ a máa gbé fídíò wípé wọn ò já wọlé àbí àti ẹ̀ wọlé, bàbá kábíyèsí ò jáde sí wa. Ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má wulẹ̀ dààmú ara yín lọ. Kábíyèsí sọ pé ẹ̀ẹ̀sẹ̀ àwọn, ọ̀rọ̀ òdẹ̀ sí lọ́wọ́ àwọn, ọwọ́ ìdílé rẹ tó sọ pé ọmọ abẹ ni ọ́, ọwọ́ wọn lọ̀rọ̀ kù sí. Ọwọ́ wọn ní kíni òun ni ọ̀rọ̀ kù sí. Inú ìdílé rẹ, inú mọ̀lẹ́bí rẹ ní kó o padà lọ, kó o lọ yanjú ọ̀rọ̀ ẹ. Àwọn ni kí wọ́n mú ọ padà lọ sáàfin ọba tó bá tẹ̀ fẹ́ mú ọ padà. Tí wọ́n bá lọ sáàfin ọba tí èsì ìdílé ló dá ọ padà, jẹ́ pé òríjínà ọmọ àlè ní ọ, ìmáàmù Ọjàgbó. Tó o bẹ́ni tó bá ilé mú ọ dá lọ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn atrocities tó ti make nínú ìlú, táwọn ará Àwó ti make lórí rẹ, táwọn ará kílókò ẹ̀ abúlé yìí, kílókò ìlú yìí, ìlú dìdìrìn tí máa tí ń dájẹ́ sílẹ̀ yìí, kílókò ẹ̀ Ìlóbù, àwọn ará Ìlóbù, pẹ̀lú atrocities gbogbo wọn ti commit, tó o bá tún wá padà lọ sí ààfin lẹ́yìn gbogbo eléyìí, ipò fẹ́ lọ bẹ̀bẹ̀ kan, á ọmọ àlè ni ọ́, àdìpọ̀ jẹ́wọ́ ọmọ àlè. Kódà gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ọ, àtolówó inú wọn, àtonípò inú wọn, àtolóyè inú wọn, ọmọ àlè jọ ní gbogbo yín. Ṣèbí wọn náà sọ́ńdò ni nígbà táwọn àyè máa ń sọ̀rọ̀ kan sọ pé ẹni tó bá ṣe kíní kan adẹ́pọ̀ máa tó pé gbogbo àwọn àyè máa lọ́ máa lè. Èmi náà ń lo, mò ń lò ó pẹ̀lú ọ́fíìsì èmi náà ń bẹ̀ yìí, èmi náà fi pè wọ́n náà lọ́ máa lè. Ní tó bá ilé mú ọ lọ sáàfin ipe ẹ fẹ́ lọ bẹ̀bẹ̀ kan, láì ṣe pé ìdílé rẹ tó pé rẹ mẹ́yẹn ló mú ọ lọ sáàfin pé tọ́ ọmọ ilé wa ni o, àwọn kábíyèsí ẹ bá feríjì o, tẹwálẹ̀ kóra yín jáde, ẹ bọ́ tẹ̀ ń ṣèwọ́de kan, ẹ lẹ́ ń lọ sáàfin pé bàbá kábíyèsí ẹ dákun ẹ ṣàánú wa ni. Ah, original ọmọ àlè ní 100 àti wà gbogbo àwọn tẹ́ ẹ bá jọ lọ. Ẹ má wulẹ̀ lọ sáàfin bàbá kábíyèsí lẹ́ẹ̀ṣẹ̀ àwọn ẹni tí ò bá dẹ̀ṣẹ̀ èèyàn kò kì í bẹ̀bẹ̀. Ìwọ náà dẹ̀ lówó ṣẹ̀ wọ́n ẹ ìwó ìwó àti lóòbù ni. So ẹ má wulẹ̀ lọ sáàfin, ààrẹ tí yín láàfin, bàbá wa ọba ò retí yín láàfin. Kódà má ràn yàn lọ lábẹ́lẹ̀, bó o bá tún ràn yàn lọ lábẹ́lẹ̀ náà ọmọ àlè ni ọ́. Ẹ má wulẹ̀ lẹ́yìn ṣe ìwọ́de kankan lọ. Bẹ́ẹ̀ bá lọ, bàbá kábíyèsí ò ní jáde sí yín. Tí wọ́n bá dẹ̀ jáde, èyí tí wọ́n sọ fún yín ni mo ti tètè ń sọ yìí. Èyí tí wọ́n sọ ni wípé padà lọ́nu ilé rẹ, lọ yanjú ọ̀rọ̀ rẹ. Ẹ̀bẹ̀ olóòtú ẹ̀fẹ́ lọ máa bẹ̀sẹ̀ bọ́rọ̀ wà ní kóòtù, ọ̀rọ̀ wà ní kóòtù náà. So ti gbogbo àwọn case tó bí bàbá lọ sí kóòtù lórí ẹ̀, so ti withdraw àwọn case yẹn ni. Jẹ́ kí kóòtù ó yanjú ọ̀rọ̀. Kóòtù yẹn làwa ń retí. Jẹ́ kó yanjú ọ̀rọ̀, jẹ́ kí kóòtù ó yanjú ọ̀rọ̀. Ẹ má jẹ́ kí anybody ó bẹ anybody mọ́. Ẹ jẹ́ àjọ dúró lórí ọwọ́ kóòtù ni ó bá wa yanjú ẹ̀. Ṣèbí òpònú kan ti sọ nínú yín jò ní, ó ní 20 years àwọn sì wà lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ àjọ wà lórí ẹ̀ 20 years ní àwọn náà ń bẹ lórí ẹ̀ yìí. Kò ní sú yín, kò ní rẹ̀ wá. Ẹ gbọ́sẹ́, kò ní sú yín, kò ní rẹ̀ wá. Bí kún ló wà lóko ni, bí tàkúté ló lóko ni. Ìpàdé dandan náà náà. Gbogbo màá sún màá gẹ̀ yóò bá ní ìpé ìpé làlàfìlà. Gbogbo bẹ́ẹ̀ tí ń sun tẹ́ ẹ bá sun títí ẹ padà sun tó fi kàngànà. Bí ẹ bá ti sún kàngànà, èyí sún lọ síbòmíì mọ́. Níjọ́ ẹ bá ti sun kàngànà lẹ ti sun dópin. Ẹnì ó bá yẹ lé jó odidi erin ni, ó dópin ẹran jíjẹ. Níjọ́ ẹ bá ti sun nǹkan ìgànná tó bá ti dópin, tó bá ti dára gànà, ìbílẹ̀ tó yẹ sún sí mọ́. Gbogbo sún fún mi díẹ̀ tí bá sì ń sun, àyè wà tó lè sún sí ni. Ààyè ibi tó lè sún sí wà ní. Níjọ́ bá ti sún débi tí ò sáàyè mọ́, Yorùbá náà bá léwúrẹ́ kíta bá sún rẹ́ kàngànà, kí ló ṣe? Yóò kọjú sí ni. So gbogbo ẹ bá lè máa sún, ẹ lè máa jọ́ ni ẹ̀ bọ̀tí ìjọ́ kan sáà ń bẹ tí ó ṣe kí ni, ìjọ́ kan bẹ tí ó ṣe kí ni, tí ó ṣe kí ni, yóò pin. Bello Fatima, ó ṣeun dáadáa. Adébọ́lá, mo kí ọ. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún ọ. Èmi ò lè para mi. Àwọn bàbá yín ni kẹ́ ẹ sọ fún kí wọ́n kò níbi àbòsí. Àwọn bàbá yín, àwọn ni kẹ́ ẹ sọ fún kí wọ́n kò níbi àbòsí. Àwọn chairman OMC tó ti gbó, tó ti old, tí ò relevant mọ́, àbí atúlẹ̀ máa bá yín pè wọ́n ní chairman OMC ọjà gbó, àwọn ni kẹ́ ẹ sọ fún, àtàwọn tó jọ bí wọn, àwọn ni kẹ́ ẹ sọ fún kí wọ́n kò níbi àbòsí, tí wọ́n bá fẹ́ bá gbèsè ayé ẹ̀yin ọmọ tí wọ́n ń bí àtàwọn àrọ́mọdọ́mọ wọn jẹ́.
Èyí tẹ́mi ń ṣe, mo ní mi ò blog for anybody, mi ò dẹ̀ ṣe nítorí kí n gbowó lọ́wọ́ anybody, ìdẹ̀ gbowó lọ́wọ́ anybody rí. Èmi ń ṣe nítorí ìlú mi, nítorí ẹ̀sìn mi, àti nítorí ara mi àtàwọn àrọ́mọdọ́mọ tèmi náà tí wọ́n ń bọ̀ ìní mò ń ṣe fún. Gbogbo ohun tó ní kálukú bá ń ṣe, à ń kọ́ ọ́lẹ̀ lónìí ni àwọn tí ó kà á lọ́la ń bọ̀. Àwọn bàbá yín ni kẹ́ ẹ sọ fún kónkó níbi àbòsí. Haza wa salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.